Mo kí yín kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ojú tí ẹ fi ń wò mí ò ní fọ́. Ibi tí ẹ ti ń mówó tẹ́ fi ń ra data, tẹ́ fi ń like, tẹ́ fi ń share program wa, Ọlọ́run á máa bá mi fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. Iná ò ní tọ́wọ́ yín lọ́lá Elédùmarè. Kí ni mo tún mú wá fún yín lónìí? Ọ̀rọ̀ tó fa kíkì díẹ̀ ni. Ọ̀rọ̀ tó fẹ́ àmójútó ni, tó yẹ ká jọ tètè pe àkíyèsí ìjọba sí kó tó dogun, kó tó dọ̀tẹ̀. Orílẹ̀-èdè yìí ò ní dàrú lọ́lá Elédùmarè. Kí ni mo wá mú wá? Ọ̀rọ̀ tó ti ń jà ràìnràìn lórí social media láti bí ọjọ́ 3 kan ni, tó dẹ̀ ń fẹ́ àmójútó. Yorùbá sọ wípé kí sòbìà tó dégbò, Olúkànbí là ń ké sí. Ta wá lolúkànbí tó yẹ ká ké sí lórí ọ̀rọ̀ yìí? Àwọn náà ni ìjọba, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, àwọn ọlọ́pàá. Ẹ tètè pẹ̀tù sọ́rọ̀ yìí o. Ọ̀rọ̀ àwọn àlfáà ìlú Ìlọrin àti àwọn ọlọ́ṣun nílùú Ìlọrin, kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa ènìyàn bí ẹni pẹran. Torí ibi tọ́rọ̀ náà ló fi àbójútó ọ̀pọ̀lọpọ̀ fídíò. Ẹ má jẹ́ n tí mẹ́nu lọlẹ̀, ẹ̀yin ẹ sáré wò fúnra yín. À á gé pépèpé. Ìyẹn àwọn tí mo rí torí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wò àwọn tá a rí tò pọ̀ yìí, ẹ ti ẹ̀ wò.
Síta ṣe lọrin ni ẹni díjì lọrin, síta ṣe lọrin ni, síta ṣe lọrin ni ẹni díjì lọrin, mo léyìn lọrin. Ó dáa, síta ṣe lọrin ni ó tún ní díjì lọrin ni ọ́ sórí báyìí nìsín. Mo ti ká already, mo ti ká sẹ́ni kò ṣe, mo ká dáadáa, mo ká dáadáa ní mo léyìn lọrin. Lóde ọlọ́jọ́ òsì kìíní. Tí ẹ̀yin ò kó bẹ̀ wọn àbí ẹ̀yin ò sí àwọn òsì ẹ̀rí kankan rò ní wọn omi wọn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ẹ má jáde bọ̀ wá o, torí Ìlọrin lẹ́wà. Tí ẹ ní àbọ̀ wá, ó yẹ kó bẹ́ẹ̀ ń, ẹ máa kó bẹ́ẹ̀, ó yẹ máa kó bẹ́ẹ̀ nílọrin lẹ́wà, ó yẹ máa kó bẹ́ẹ̀, ó yẹ máa kó bẹ́ẹ̀. Ṣé Ọ̀ṣun ni ayé ni?
Bóyá kó o fagídí gbà ni àbí kó o gbà pẹ̀lú ń tá a bá sọ, Ìlọrin èsè lu ẹlẹ́bọ láti pilẹ̀ Ìlọrin tó fi débi tó dé. Ìlọrin èsè lu ẹlẹ́bọ. In tó fẹ́ fún wa ni wípé ó fẹ́ sọ̀rọ̀ nípa Àfọ̀njá. Àfọ̀njá èso ló sa òkè sì so nífà. Jagunjagun ni Àfọ̀njá. O ò sì lè gbọ́ ìtàn Àfọ̀njá kan wípé ó tako Ìsìláàmù látìgbà tí Àfọ̀njá ti ń bẹ. Ìfún látọ̀yọ́ yẹn náà, kó o lọ wò ó, Àfọ̀njá ìsẹni tí ń takò ẹ̀sìn, jagunjagun ni. O ò sì lè bá Àfọ̀njá pàdé pẹ̀lú pé ó ní kí Ìsìláàmù má ṣe nǹkan àbí nǹkan kan rárá. Ológun ni, kì í ṣe olóòṣà, kì í sì ṣe onífá. Alákọ̀ọ́kọ́ náà nìyẹn. So Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yé wa, ó ní lana àdàtún wàlàgáyìdínà àdà. Ìṣesí tiwa ní ó lè jẹ́ ìwọ bòmíì. Tá a bá ní kọ́lọ́sùn máa sọ̀sùn ní ìlú Ìlọrin, kò sí tó kan babaláku bàbá tí yín bẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe ń lù tí yín yẹn lọ́ máa ṣe. Ó tiẹ̀ tó ọmọ òfò ta lọ́lọ́run àbí tí ó ṣe àgbákò láyé tó wá yẹn. Ó sọ pé àwọn fẹ́ wá sí Ìlọrin, táwọn bá wá sí Ìlọrin, àwọn fẹ́ wá. Wàláì, tó bá wá sí Ìlọrin, kò ní sun ayé lóòjọ́ náà. Wà aláfùtòbẹ̀lẹ̀, tó bá wá sí, tó bá dé Ìlọrin, kò ní sun ayé ní òjọ́ náà. Ó ní òun ó wá tí wọ́n bá bí ba ẹ̀yin ẹ wọ ọmọ òfò yẹn o.
Ah, wọn ò sọ fún ẹ pé ẹni tí ó bá sọ̀tàn lọrin yóò ní gbọ̀njẹ̀gbọ̀njẹ̀. Kò sì ní gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ torí pé wọ́n fẹ́ pa òun kékeré ni. Tó o bá rí yàn bá forí gbárí mọ́, ó wá já sí pé bàbá bàálù lọrin ló kù ló mọ sọ di ẹran táyìn rẹ, ọwọ́ táyìn ló mọ fi táyìn. Àmọ́ o ò fẹ́ jèèyàn mọ́ láyé tó yẹ kú, torí pé tó bá fẹ́ jèèyàn láyé tó fi kú, tó sì fẹ́ sánkú.
Àwọn ọba ìlú yín àtàwọn baba ńlá rẹ àtàwọn ọlọ́sùn yín àtàwọn olúwo yín àtàwọn àràbà yín, ẹnu wọn ò gbà láti sọ bẹ́ẹ̀. Lóòótọ́, bàbá ọba ìlú Ìlọrin pé ká má fún ọ lésì, ṣùgbọ́n tá a bá fún ọ lésì ọ̀rọ̀ yìí, ó sọ pé ọ̀nà jẹ lọ́nu o, torí pé òun wo orúkọ, òun wo orúkọ. Ibi tó wàá ti gòkè tó ti wórúkọ náà ni pé kó bú bàbá ọba ìlú Ìlọrin, ó sì gbórí ara ẹ sá. Mo wá wọ̀nù ẹni o, mo wá fún ọ ní last warning. Ẹ̀yin tí ọmọ yìí bá lọ ẹsẹ̀ mọ́, ẹ pè sákìsì, ẹ fún ní last warning. Ọjọ́ kíjọ́ tó bá tún jáde tó tún sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, wàláhì ibi àti gbogbo ẹ̀yin tẹ́ bá wà lẹ́yìn rẹ̀ pátápátá, ìjó yín bí iná ṣe ń jógilé tó gbàbọ̀dẹ̀, ìlà yín nílàkulà, ìkọlù yín, ẹ̀rù bà yín.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ̀yin náà ti rí nǹkan tí mo ń sọ, ẹ ti wo àwọn fídíò yẹn. Ẹ̀yin náà ti rí àwọn nǹkan tí mo ń sọ, oríṣiríṣi ìdúkokò mọ́ni. Àwa la nílùú, o ò gbọdọ̀ kọjá ibí, o ò gbọdọ̀ rìn kọjá ibí. Nǹkan báyìí ni ò lè ṣẹlẹ̀ lórí ilẹ̀ yìí. Ẹ ti rí lóríṣiríṣi. Ẹ̀yin náà dẹ̀ máa gbà pẹ̀lú mi wípé láì jẹ́ wípé ìjọba tètè pẹ̀tù sọ́rọ̀ náà, kò sẹ́ni tó mọ ibi tó lè já sí. Ṣùgbọ́n àwọn nǹkan kan tí èmi fẹ́ béèrè nìyí tí ò yé mi. Lákọ̀ọ́kọ́, ta ló tẹ ìlú Ìlọrin dó gangan gan? Torí nínú ìtàn tá a gbọ́ nípa Àfọ̀njá, lóòótọ́ a lè sọ wípé Àfọ̀njá kì í ṣe olóòṣà gẹ́gẹ́ bí ìkan lára àwọn àlfáà yẹn ṣe sọ. Kì í ṣe olóòṣà, kì í ṣe ọlọ́ṣun, jagunjagun ni. Ṣùgbọ́n ẹlẹ́sìn ìbílẹ̀, olóògùn tó gbóná gidi, ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Tí ẹlẹ́sìn ìbílẹ̀ bá wá tẹ ìlú dó, kí ẹ̀sìn Mùsùlùmí tó take over, ṣé a wá lè sọ wípé èèwọ̀ ni kí wọ́n practice ẹ̀sìn ìbílẹ̀ nínú ìlú yẹn? Èmi ò mọ̀ o, ó yé ẹ̀yin jù mí lọ, ẹ mọ̀ jù mí. Àwọn àlfáà, àwọn wòlíì, àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn ìjọba, àwọn ọlọ́pàá, àwọn amòfin tó bá ń wo fídíò yìí, ó yẹ kẹ́ lè bá mi túmọ̀ ẹ̀. Ara ń tá a fẹ́ fi síta nìyẹn. Ẹ jẹ́ ká rí comment yín ní comment section, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tọ́rọ̀ náà ò yé. Torí èmi, ó wà confusing sort of. Pé ṣé ó ṣe é ṣe níbi tójú là dé, níbi tí ayé lajú dé? Ohun kejì tí mo tún fẹ́ ká wò nìyí. Níwọ̀nba, èmi ò ṣe law, ṣùgbọ́n níwọ̀nba government tá a ṣe ní school, wọ́n ń pe kíní kan ní, wọ́n ń pe àwọn nǹkan kan ní fundamental human rights, tó jẹ́ pé ìkan gbòógì nínú ẹ̀ ní àǹfààní sí ẹ̀sìn kẹ́sìn tó bá wu ènìyàn láti ṣe. There is right to religion. Tí a bá wá ní kí wọ́n má practice nínú ìlú yẹn, ṣé kìí ṣe pé wọ́n deprive wọn of that right to religion? Tí a bá wá mú yẹn kúrò, kí ni òfin orílẹ̀-èdè wa sọ nípa gbogbo ẹ̀tọ́, nípa ẹ̀tọ́ gbogbo ọmọ Nàìjíríà sí ẹ̀sìn tó bá wù wọ́n láti ṣe? Ṣé ìjọba orílẹ̀-èdè yìí àti òfin ẹ̀, ṣé ó ní ẹ̀sìn pàtó tí wọ́n fọwọ́ sí pé èèyàn gbọ́dọ̀ ṣe níbi kan ní orílẹ̀-èdè yìí àti ẹ̀sìn tí èèyàn ò lè ṣe níbi kan pàtó tàbí nílùú kan ní orílẹ̀-èdè yìí? Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni, ìwọ tó ń wo fídíò yìí, tó nífẹ̀ẹ́ àlàáfíà, tó nífẹ̀ẹ́ ìṣọ̀kan, Tó support ìwà àìda. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí TV channel yìí, ẹ bá mi like, ẹ bá mi share ẹ̀ títí tó fi máa dọ́dọ̀ àwọn tó yẹ kó rí. Ẹ má gbàgbé o, tẹ́yin ò bá gbé ní Ìlọrin tàbí ní Kwara State, ó ṣeé ṣe kẹ́ ní ẹbí tàbí ará tó wà ńbẹ̀ tó jẹ́ pé tí ọ̀rọ̀ yìí gudugbẹ̀ yìí tó bá já pínrín tó lè tàbá, á bá tilé, á bá toko. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ rí pé ẹ share, kẹ́ like, kẹ́ subscribe sí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Mo ń fi àsìkò yìí ké sí olórí ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Inspector General of Police, Commissioner of Police Kwara State, Governor Kwara State, gbogbo ẹ̀yin aláṣẹ ẹ̀sìn, pàápàá ẹ̀sìn Islam ní Kwara State, àtẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ gbìyànjú, ẹ dá sí ọ̀rọ̀ yìí kó tó di wàhálà. Ẹ tètè paná ọ̀rọ̀ ọ̀tẹ̀ tó ń bọ̀ yìí. Ẹ má jẹ́ kí wọ́n tẹ ẹ̀tọ́ anybody mọ́lẹ̀. Gbogbo wa ní ọmọ Nàìjíríà, pàápàá jùlọ Yorùbá sí Yorùbá, kò síbi tá a fẹ́ lọ fúnra wa o. Ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe àtúnṣe kó tó pẹ́ jù. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, Nàìjíríà ò ní dàrú. A ó máa wà, ẹ̀yin la ó máa bá. Ẹ má gbàgbé láti subscribe. Ó dìgbà kan náà.
Thanks for watching Apostle Danzaki TV. Please subscribe, on a notification, like and share.